The people of Arogangan in Sanusi Street, Ajilete, Ifako Ijaiye are protesting against electoral injustice in their community in place of Baáleship title. According to the youth chairman of Ifako Ijaiye, arranged this peaceful protest with the youth of Arogangan community to create awareness to the people and especially to the local government of Ifako Ijaiye of the electoral injustice of the Baale titleship in Arogangan, Sanusi, Ajilete, Ifako Ijaiye. Here are some few words from the youth chairman himself, emphasizing on the cause and the reason for the peaceful protest.
My name is Akim Salako, the youth chairman of Arogangan Ifako Ijaiye. We are here because of our council, our Baale, elected Baale, Abiodun, Olukunle Abiodun. We don't want trouble in our area, in our community. We want the chairman and the vice chairman, everybody to listen to us, what we youth need, and also the community and CDA. We want Abiodun as our chairman, as our Baale, elected Baale of Arogangan Ifako Ijaiye. That is why we are here for. We don't want trouble, we don't want wahala, we don't want anything to be, we don't want any fighting, no one quarrel in our Arogangan, our community. So all youth, all elderly, they have already choose Abiodun as our Baale. That is what we want. Since last year, Olukunle Abiodun, we have been on it since last year. So all the members of Arogangan, we have supported him. All the youth have supported him. So we don't know what is happening, what delay us. We don't know. That's why we are here today.
Okay, have you ever taken any step to take this report to your council chairman in
We have done that. We have done that several times, several times.
So what have they done about
They have not done anything yet. That's why we have to come out to know what is happening, what is going on. We do not understand.
Okay, do you think they want to impose another person to the
That is exactly what is happening.
Who do you think they want to impose, and why do you think they want to do that?
We don't know reason why, because this person they want to impose on us, we don't know him from anywhere. It was later after 9 months, they now brought him.
After the election,
They now brought him. They now brought him that this is the Baale son. We don't know. Nobody knows him at all. Me, I was born in Arogangan here. I was born in Arogangan here. I don't know him.
Government to do about this?
We want the government to listen to us.
Justice to be done.
The chairman and the House of Assembly, everybody in our area here, our community, we want them to intervene in this matter.
And let
They will fight for us. That is the person we want, which is Abiodun, aka Oruma.
The people of Arogangan continued their peaceful protest into the local government of Ifako Ijaiye to address the issue in their community. After getting no response from the local government chairman of Ifako Ijaiye, many of the protesters were furious and yet annoyed to the fact that they addressed the issue to the local government and yet they had no response after the multiple trials and attempts to solve this issue. Here is a word from one of the protesters discussing on the countless of approach that they, as the Arogangan community, have taken to seek help from the local governments of Ifako Ijaiye.
Okay, what do you want the government to take, the Ifako Ijaiye local government chairman and the state, what step do you want them to take regarding this issue?
It's very simple, sir, because it's a step that really comes with a different side and angles to it. One, we are in need of a step by which can quell the impending chaos. This might be probably be like that really revolve around this, because if what we need will not probably be employed or will not probably be attended to, it might really tend to really bring about a kind of a chaos that people might not even have an or could have imagined how it will end. One. Then two, for the fact that I told you earlier on that we heard, not even heard, it's been a news making it round for a couple of weeks now, almost a month now, that someone who had not been elected, who never even contested as part of the candidate who really intended to want to become a Baale in this particular community, has just been given an approval, which I think is only a kind of a fabricated, maybe, steps on approach. It's all lies in a way. So we want them, one, we want the youth and the entire people of Ifako Arogangan I think we have this consensus, and these are the stand of our consensus, which is two. One, we want such move to be stopped temporarily at the moment. One, in fact, permanently at the moment. Then two, we want the council, the chairman or the chairman of the council of Ifako Ijaiye community, the vice, the office of the chairman also, the vice, then the legislative arm unit of this council, then the chieftain and title unit of this council to so deem fit and to see it as a need to be in a talk with the council of the chief of Ifako Ijaiye, Arogangan community, so that the chief of the Ifako Ijaiye Arogangan community can be able to really put them through or have them to really see the need for which or why they should follow their own biddings. Because we have a council in our local government which is very much reputed and well respected of too. So that's all what we are here for.
Okay, your name once again, sir.
Ganiu Tunde Kazeem. All right. All right.
After the peaceful protest and interview with the protesters of Arogangan community, we paid a visit to Chief Mrs. V.A. Yesufu, Iyalode of Arogangan Ifako Ijaiye.
Briefly, ẹ káàsán mà.
Ẹ káàsán o.
Yes ma. Ẹ jọ̀ọ́ mà, ní ṣókí, màá fẹ́ kẹ́ ẹ sọ fún wa orúkọ yín, ìlú tí a wà, local government tí a wà àti bí ẹ ṣe jẹ́ nínú ìlú yìí mà.
Ẹ ṣe, orúkọ mi ni Chief Mrs. V.A. Yesufu, Ìyálóde of Arógángán Ìfàkọ̀-Ìjàyè.
Okay, good. For like how long ma tẹ́ ti emerge as Ìyálóde of Arógángán nílùú Ìfàkọ̀-Ìjàyè mà, tẹ́ bá lè rántí?
Láti 2006.
2006. It's quite a very long period. Oyè àtúbọ̀ mọ̀rí mà.
Àmín àṣẹ.
Ẹ jọ̀ọ́ mà, ní ṣókí, ìlú Ìfàkọ̀-Ìjàyè, a gbọ́ pé Arógángán under ìlú Ìfàkọ̀-Ìjàyè local government ní Arógángán wà.
Bẹ́ẹ̀ni.
Ok, tẹ́ bá lè rántí, baálẹ̀ wo lẹ bá nígbà tẹ́ wà tán ẹ jẹ oyè ìyálóde ìlú Arógángán ní Ìfàkọ̀-Ìjàyè? Kí lórúkọ baálẹ̀ tẹ́ bá? Then èwo ló jẹ kẹ́yìn nígbà tó papòdà? Èwo ló wá yẹ kó jẹ?
Ní ìgbà yẹn, a fẹ́ fi bàbá Májẹ̀kódùnmí jẹ baálẹ̀. So a wà lẹ́nu ẹ̀ ni bàbá ṣaláìsí. Ni àwa olóyè wa ní nígbà tó jẹ́ wípé Olúfẹ́mi Àjàyí ni ọ̀tún ẹ̀, la bá decide pé ká fi òun jẹ baálẹ̀. Ṣé get me? Òun ni àwa chiefs nígbà yẹn la ṣe mú, la ṣe fi jẹ baálẹ̀ nígbà yẹn.
The former Baale was High Chief Olufemi Ajayi, who died in 2021.
Okay, sir.
It was it 2021, 2021? I don't know.
Okay.
So after his demise, yes, there was a thinking of choosing another Baale.
Yes, sir. Okay.
The chief council came together.
Okay, Council of Chiefs.
The council of chiefs came together, and we, because well before that Baale came in, he was the Otun of one Baale. He came as Baale of Otun of Chief Bibi Majekodunmi. Now when he died, another person who was his Otun, Chief Odeyemi, was supposed to be the Baale. That was the how we hierarchy Which arrangement was that was down, which we are aware.
Hierarchy arrangement. Set.
So, but unfortunately, we submitted the name of that Chief Odeyemi, and that one too died on December the 6th.
Okay.
It could not be. We have even submitted his name to the council then. So he died. After that one demise, we have to make an arrangement and say, okay, who will be the Baale now? We have to call all stakeholders in the community. We call in all the imam, the The pastors, and we had a meeting, and we said we should choose a baale. Even there was they said I should be the baale. I said no, I don't want to be a baale.
Okay, as at then, the last baálẹ̀ tó jẹ́ yẹn, if you can remember, when does he died? Then who supposed to emerge as the next baálẹ̀?
Ẹ ṣe. Gẹ́gẹ́ bí ìlú ṣe rí, àwọn olóyè ọ̀tún tó jẹ nígbà tí òun Olúfẹ́mi Àjàyí wà ńbẹ̀, òun la fi jókòó, la ṣe meeting nílé wípé ká yan baálẹ̀ mi. Ọmọdé dẹ̀ ní ìlú láti yàn, nítorí àwa olóyè a ti dàgbà, gbogbo àwa tá jẹ́ oyè nígbà yẹn a ti dàgbà. So àwa mú àwọn ọmọ wẹ́wẹ́ ìlú, a ní kán coordinate wọn. Àwọn méjì dẹ̀ yọjú. Nínú àwọn méjì tó yọjú yẹn, àwa mú àwọn ọmọ àwọn ìlú náà yàn ó, kì í ṣe mi. Nígbà tán dẹ̀ yàn wọ́n, àwọn méjèèjì, a dẹ̀ pè wọ́n, á interview wọn. Ok, ìgbà tá interview wọn, a ní ok, kò múnádóko, la bá tún ṣe bí election ti gbogbo àwọn ọmọ ìlú, nítorí èmi ń sìn ìyálóde ni mí, n tí ìlú bá dẹ̀ fẹ́ òun lèmi fẹ́. A dẹ̀ ṣe interview, interview dẹ̀ mú a ṣe yes interview fún wọn. Lẹ́yìn yẹn la ṣe election. Ẹni tí ìlú dẹ̀ mú òun ni wọ́n mú èèyàn kan nínú àwọn méjèèjì. Èkejì tí kínní ó gba 20 20 nínú 22. Àwọn ìlú dẹ̀ fọwọ́ sí wọn ní ẹni táwọn fẹ́ nìyẹn. A dẹ̀ fi bí wọ́n, a dẹ̀ kọ lẹ́tà sí council, lẹ́tà lọ sí council. Ìgbà tí lẹ́tà dé council, àwọn mẹ́ta kan yọjú pé ńkọ́ àwọn náà fẹ́ jẹ baálẹ̀. Ah ah, níbo lẹ̀yin wà láti jọ̀njọ́ yìí? Níbo lẹ ti wá? Ààrẹ yín gbogbo for over a year la fi open kínní yẹn wípé ẹni tó bá fẹ́ jẹ baálẹ̀ yìí inú ẹ̀yin youth o, kó yọjú. Àwọn méjì tarí nìyẹn. Nígbà tán wá dé, táwa ń fi lẹ́tà ránṣẹ́ sí chairman council, làwọn mẹ́ta kan wá yọjú. Nínú àwọn ọmọ tó yọjú ni wọ́n níyẹn Jídé Àjàyí. Èmi ò rí rí o, mi rí bọ́ yẹn rí. Ilé bàbá ẹ̀dẹ̀ ló wà lọ́ọ̀kan mi, ní upstairs ọ̀kan mi. Níbo ni wọ́n ti wà látijọ́ ta ti ní kẹ́ ń yọjú? Ààrẹ ò yọjú, ò ṣe nǹkan kan. Díbi ṣe jókòó àsìyálóde, gbogbo nǹkan tó ń lọ nílùú ni mò ń gbọ́. Boy tó lóun Jídé Àjàyí yẹn, ẹ̀ẹ̀kan péré ni mo rí rí, mi ò rí di bí ṣe jókòó yìí. As ìyálóde ìlú tó ló fẹ́ jẹ baálẹ̀, mi ò rí ẹ di bí ṣe jókòó yìí. Àfi ẹ̀ẹ̀kan, ẹ̀ẹ̀kan yẹn ọba wọlé ló ní kí wọ́n lọ bá ẹni tó ń delé ní Ìfàkọ̀-Ìjàyè. Ṣé ìyálóde ṣì wà? Wọ́n ló wà, ẹ lọ bá ìyálóde. Ọba wọlé dẹ̀ send representative. Mo dẹ̀ sọ̀kalẹ̀, èrò tiẹ̀ pọ̀ ńjọ́ náà. Mo dẹ̀ sọ̀kalẹ̀, ẹ̀yin méjèèjì ẹ jókòó. Wọ́n dẹ̀ jókòó. Ẹ̀yin ìlú, ta ni ẹ fẹ́ ní baálẹ̀ yín? Nítorí èèyàn kan ṣáà ló máa máa control ìlú. Wọ́n dẹ̀ mú ọmọ Olúkúnlé. Ok, ẹ̀yin méjèèjì ṣe ti rí o pé ẹni tí ìlú yàn rèé? Èmi dẹ̀ dìde, mo gòkè ń tèmi. Ìwọ representative tí ọba wọlé rán wá, ṣó dẹ̀ ti rí gbogbo ẹ̀? Ìyẹn ní yes ma. Ó tán.
Started wanted to round that the another person came in who we don't even know him.
So who is this person
This is the son of the late baale.
That want to now contest?
Contested. Who didn't even come out when we are doing the contestant. All the whole chief, the elders, the imams, the youth were there. We are not after anybody, not that we hated anybody. Had it been he comes at that time, no problem. We don't have problem. We want peace in our community.
Oyin ma.
Yes.
Nísìnyí ó dàbí pé à ń gbọ́ awuyewuye ní àárín ìlú Wípé bóyá ẹnìkan lọ gbégbèsè àbó dìde, àwọn fẹ́ impose ẹnìkan lé wọn lórí ní ìlú Arógángán.
Wọ́n ní ọmọ Jídé yẹn ni wọ́n ló lọ sí Làǹbẹ̀, wọ́n níyẹn ló fi joyè ní Òjòkòrò. Ó ní Làǹbẹ̀ ṣe lè fi ẹ́ joyè lójòkòrò, kó dẹ̀ fẹ́ máa control wa ní bíbá, kò possible now.
Why?
I don't want to. I said that we should give a new leaf because I've been in the Baale Council. I don't want to be. I said, okay, we have to put a form out, and we put a form out for someone who want to be a Baale, and that form was out for 6 months, 1 year. We could get only two people. We got Chief Olukunle, Abiodun Olukunle, and one Mr. Balogun. Two of them, they contested for the Baaleship. They even paid 25,000 for the Baaleship, for the form.
For the form.
At the end of the day, we had to have an interview with them. We had an election. After the election, the outcome was Chief Olukunle, Abiodun Olukunle, that came as anointed.
Okay, so what is the steps tẹ́ fẹ́ kí local government take àti state?
Ẹ jọ̀ọ́, local government àtẹ̀yin tẹ wá bí o, àti ìlú gan àti Aláwùsá, decision tìlú Ìfàkọ̀ Arógángán yìí ó lèmi fẹ́ kàn fara mọ́.
Which is?
Which is Olúkúnlé.
The step we have taken, that we are still waiting for them to call us, so we'll be able to dialogue with them and talk to them. But we have written a letter, several letters, and we have written a letter to the Area G now that we don't want, because we heard that they wanted to install another person against the anointed person the community anointed. That's what we heard. We heard that from the grapevine. I don't know what happened. I don't know whether it's true or not. I don't know. But that's what we heard from some people from the grapevine that somebody wanted to anoint it.
The Ifako Ijaiye Council Chairman, Honorable Prince Usman Akanbi Hamzat, intervened in the matters through Ifako Ijaiye Legislative Arms Executive on the Thursday, 29th of November 2022. Even as the Chief Mrs. V.A. Yesufu has spoken, the community of Arogangan is in great help and need of the government to help solve this issue in order to avoid future chaos and violence concerning the injustice in the community of Arogangan and Ifako Ijaiye local government. After a prolonged discussion at the hallowed chamber, the House therefore resolved to invite all the families involved and two members of each families for a meeting scheduled to hold on Tuesday, 6th of December 2022 by 10 a.m. at the Ifako Ijaiye Legislative Chamber. As we from Honorable TV wait to give you a follow-up and update after the meeting.